Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó dá ọ̀run òun ayé, ẹlẹ́dàá wa, bàbá wa, Ọlọ́run wa, Ọlọ́run tó wà kí ohun gbogbo tó wà, Ọlọ́run tó wà nígbà tí ó wà, Ọlọ́run tó tún wà nígbà tí ò ní sí mọ́. Ẹ̀yin ni Ọlọ́run, a gbé yín ga fún àkókò ẹ gba ọpẹ́ wa. Ẹni tó tóbi jù lórúkọ Jésù Kristi, mo dúpẹ́ fún ayé àwọn tó ń gbọ́. Mo dúpẹ́ fún ayé mi pẹ̀lú àti ìdílé wa, fún iṣẹ́ ìránṣẹ́ wa, fún orílẹ̀-èdè yìí, fún gbogbo àgbáyé, fún àlàáfíà yín àti agbára yín tó di ayé ọ̀hún mú, àti fún agbára yín tó di ẹ̀mí wa mú. Ọlọ́run, a gbé yín ga fún agbára ńlá yín, gba ọpẹ́ wa. Ní orúkọ ńlá Jésù, Olúwa gba ìyìn wa. Olótìtọ́ lórúkọ Jésù Kristi, ẹ sọ̀kalẹ̀ wá. Aláàánú lórúkọ Jésù Kristi, ẹ farahàn. Lórúkọ Jésù, Olúwa ẹ tan ìmọ́lẹ̀ òtítọ́ o. Lórúkọ Jésù, Olúwa ẹ rán agbára òtítọ́ wá. Lórúkọ Jésù Kristi, kí ìmọ́lẹ̀ kí ó wà, kí òtítọ́ kó borí, kí ìmọ́lẹ̀ kó borí òkùnkùn. Lórúkọ Jésù Kristi, kí agbára Ọlọ́run kó dé mọ́ ẹ̀yin ogun ọ̀run, ẹ la ayé já. Mo dè gbogbo agbára ayé àti ti ọ̀run, mo dè ní ìgbèkùn lónìí lórúkọ Jésù. Olúwa ẹ dè èṣù ní ìgbèkùn. Gbogbo ẹ̀mí, gbogbo àmì tó lòdì lórúkọ Jésù, ẹ dá wọn lẹ́jọ́. Mo fi èṣù bú, mo fi òkùnkùn bú gbogbo ohun tó lòdì sí òdodo. A kọ pé a kò so kò lòdì sí òtítọ́ bí kò ṣe fún òtítọ́. Ní orúkọ ńlá Jésù, gbogbo ohunkóhun tó lòdì, Ọlọ́run ṣe ìdájọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn. Iṣẹ́ agbára kó ṣe o. Kémi àti yín rí Ọlọ́run. Jésù Olúwa wa, àmín. Mo kí wa lórúkọ Olúwa wa Jésù Kristi lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ fún àánú tí a rí gbà láti tún rí ọjọ́ òní àti láti di ọmọ Ọlọ́run. Mo dúpẹ́ oore ọ̀fẹ́ Kristi tó sì di ayé yìí mú o. Mo dúpẹ́ fún ẹ pé ẹ tún ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo kí gbogbo èèyàn náà fún gbogbo kọ́mẹ̀ǹtì yín, fún ìfarahàn yín, fún ìfẹ́ yín. Jésù ó gbọ́ àdúrà gbogbo wa o. Lónìí mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí onígbàgbọ́ àti ìgbàgbọ́. Onígbàgbọ́ àti ìgbàgbọ́. Nítorí gbogbo agbára tó wà láyé àti gbogbo ẹlẹ́sìn tó wà láyé, a fẹ́ lè pé wọ́n gbàgbọ́ nínú ẹ̀sìn tí wọ́n ń sìn náà ni. Ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn ó yàtọ̀ púpọ̀. Torí ẹ̀ mo ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ lónìí lórí ìgbàgbọ́ tí Ọlọ́run ń sọ gan. Ìgbàgbọ́ tó lè lu agbára Ọlọ́run. Ìgbàgbọ́ tó ṣẹ́gun ayé. Ìgbàgbọ́ tí ó ń gba ire, ìgbàgbọ́ tó ń ṣàṣeyọrí. Ìgbàgbọ́ èyí tí yóò mú ká jogún ìyè, ìgbàgbọ́ tá ò fi rí Ọlọ́run bá a bá kú tán. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa onígbàgbọ́ tó bá òdodo mu. Nínú ọ̀rọ̀ yìí náà ni mo fẹ́ kẹ́ ẹ ti mọ̀ pé ìwọ̀n ìgbàgbọ́ ẹni, òun náà nìwọ̀n agbára rẹ̀. Òun ló fi jẹ́ wípé tí èmi àti yín bá gbàgbọ́ nínú ohun tí kò tó Ọlọ́run, ìwọ̀nba agbára tí ohun tí a gbàgbọ́ níyẹn náà la máa ní. Téèyàn bá gbàgbọ́ nú oṣó tó gbàgbọ́ nú àjẹ́, ìwọ̀nba agbára oṣó, agbára àjẹ́ yẹn òun náà ni agbára rẹ̀ máa jẹ́. Téèyàn bá gbàgbọ́ nínú òrìṣà, ìwọ̀nba agbára tó ní òrìṣà níyẹn náà lèèyàn máa ní mọ́. Téèyàn bá gbàgbọ́ nínú ewé àtegbò, tí ewé yẹn àtegbò yẹn bá ti kú, agbára ẹ̀ náà pin. Ìwọ̀nba agbára ohun tí ẹ gbàgbọ́, òun náà ló máa jẹ́ ìwọ̀nba agbára yín. Onígbàgbọ́, onígbàgbọ́, onígbàgbọ́. Kí ni à ń pè lónígbàgbọ́? Mo fẹ́ sọ fún yín lónìí pé onígbàgbọ́ kì í ṣe ẹlẹ́sìn. Ọ̀pọ̀ lè wò pé wọ́n gbàgbọ́ náà ni wọ́n fi ń ṣe ẹ̀sìn. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé mo pe àkókò yìí ní àkókò ìhìnrere. A pè ní ìhìnrere orí afẹ́fẹ́. Ó sì jẹ́ àkókò agbára. Onírúurú ẹ̀sìn wà lótìítọ́, ṣùgbọ́n ìwọ̀n agbára ẹ̀sìn wọn náà ni ìwọ̀n agbára àwọn tí wọ́n ń sìn wọ́n. Onírúurú agbára tó wù kí èèyàn ní kò lè ju agbára tó gbàgbọ́ lọ. Téèyàn bá gbàgbọ́ nínú ayé, agbára ayé náà, ibi agbára ayé bá mọ náà lágbára ẹ̀ ó mọ. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa onígbàgbọ́ àti ìgbàgbọ́ gan fúnra rẹ̀. Onígbàgbọ́ àti ìgbàgbọ́ gan fúnra rẹ̀. Ẹ jẹ́ ká sáré lọ sínú ìwé mímọ́. Mo fẹ́ ka ìwé Genesis orí 15 kíákíá torí àkókò wa. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. Lẹ́yìn nǹkan wọ̀nyí, Genesis chapter 15 from verse 1. Lẹ́yìn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Ábúráhámù wá ní ojú ìran wípé, má bẹ̀rù Ábúráhámù, èmi lé asà rẹ, èrè ńlá rẹ gidigidi. Ábúráhámù sì wípé, Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? Èmi sá ń lọ ilé àìlọ́mọ. Eliasari ti Damasku yìí sì ni ẹni tí ó ní ilé mi. Abraham sì wí pé, wò ó, èmi ni ìwọ kò fi irú ọmọ fún, sì wò ó, ẹni tí a bí ní ilé mi ni yóò jẹ́ àrólé mi. Sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé, eléyìí kì í ṣe àrólé rẹ, bí kò ṣe ẹni tí yóò ti inú ara rẹ jáde, òun ni yóò ṣe àrólé rẹ. Ó sì mú un jáde wá sí gbangba, ó sì wí pé, gbé ojú wo òkè ọ̀run nísinsìnyí, kí a sì ka ìràwọ̀ bí ìwọ bá lè kà wọ́n. Ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ yóò rí. Ó sì gba Olúwa gbọ́, òun sì kà á sí fún lé òdodo. Ábúráhámù gba Ọlọ́run tó bá sọ̀rọ̀ gbọ́ ńbẹ̀ yẹn. Ọlọ́run sì kà á sí fún lé òdodo. Ibi tí òdodo ti wá náà nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run ni òdodo. Ọ̀rọ̀ tó ti inú Olúwa jáde wá. Ọ̀rọ̀ tí Ọlọ́run sọ láti inú ẹ̀mí rẹ̀ ni òdodo. Ìgbà tí ìwọ gba ọ̀rọ̀ yẹn gbọ́, ìgbà yẹn ló já sí olódodo, nítorí o ti gba òdodo tó tẹnu Ọlọ́run jáde wá. Onígbàgbọ́. Jésù ló béèrè ìbéèrè kan ní, ṣé yóò ṣeé ṣe kí òun tún bá ìgbàgbọ́ ní ayé? Ṣé yóò ṣeé ṣe kí òun tún bá ìgbàgbọ́ ní ayé? Ó túmọ̀ sí pé tí ò bá ti sí onígbàgbọ́, tí ò bá ti sí ìgbàgbọ́, kò ní sí onígbàgbọ́. Tí ò bá ti sí onígbàgbọ́, kò ní sí ìdáríjì ẹ̀ṣẹ̀, kò ní sí ìmúkúrú ẹ̀ṣẹ̀. Tí ò bá ti sí ìgbàgbọ́, tí kò sí onígbàgbọ́, kò ní sí pípé agbára Ọlọ́run. Tí ò bá ti sí onígbàgbọ́, tí ò sí ìgbàgbọ́ nínú òdodo. Ẹ má gbàgbé pé nígbà tí Ọlọ́run sọ ọ̀rọ̀ fún Abraham, Abraham ìdílé olórìṣà ló ti jáde wá. Ṣùgbọ́n Ọlọ́run bá a sọ̀rọ̀, ó gbọ́, ó gba ọ̀rọ̀ yẹn gbọ́. Bíbélì wa pè pé a kà á sí fún lé òdodo. When you listen to God, when God, I mean, speaks to you, when you heard from God, what you heard from God The spoken word of God is the righteousness of God. Now, when you accept it, when you agree with the word, then you now become a righteous one. Ó ti di olódodo nítorí o gba òdodo Ọlọ́run gbọ́. Onígbàgbọ́, onígbàgbọ́ àti ìgbàgbọ́. Àkókò agbára. Láì bá sí ìgbàgbọ́, tí Jésù bá lè sọ pé ṣé mi ò tún bá ìgbàgbọ́ láyé, Jésù sọ̀rọ̀ nípa ìkẹyìn ọjọ́ yìí. Jésù wo bí ó ṣe ń lọ, ó wá wò pé ṣé yóò ṣeé ṣe kí n tó tún padà dé, ṣé màá lè bá ìgbàgbọ́ láyé? Ṣùgbọ́n tèmi àti bá wáyé lónìí, àti rí i pé àti òpin ti ń dé, ó ti ń súnmọ́ òpin. Ẹ jọ̀ọ́, Jésù bá wá wò wípé ṣóun ó bá ìgbàgbọ́ láyé, tèmi bá wá wò ó sìn, churches pọ̀ náà, mọ́sálásí pọ̀, àwọn olórìṣà náà pọ̀. Àkókò ìkẹyìn náà dẹ̀ ni Jésù wò lóní òun ó padà bá onígbàgbọ́ mọ́ sá, ṣóun ó padà bá ìgbàgbọ́ mọ́ láyé. Ìtumọ̀ ẹ̀ ni pé tí ò bá ti ní sí ìgbàgbọ́, kò ní sónígbàgbọ́. Ẹ wá wo churches bó ṣe pọ̀ lónìí, ẹ wo ìránṣẹ́ Ọlọ́run bó ṣe pọ̀ àti àwa tí à ń sọ̀rọ̀ yìí. Èmi tiẹ̀ máa ń fẹ́ kán mọ̀ ń pè mí lọ́mọ Ọlọ́run nìkan gan. Mi ò mọ̀ bóyá mo tó ránṣẹ́ ẹ̀, ṣùgbọ́n ọmọ ẹ̀ ni mí. Ṣùgbọ́n gbà tó rán wa níṣẹ́, àdìránṣẹ́ rẹ̀ anyway. Àkókò agbára. Láì bá sí ìgbàgbọ́, tí Jésù bá lè ní tóun ó padà bá ìgbàgbọ́ mọ́, tó sì ń sọ nípa ìkẹyìn ọjọ́ yìí, ẹ jẹ́ n wá bí yín, ẹ jọ̀ọ́, ṣé onígbàgbọ́ sì wà láyé ṣá? Ẹ jọ̀ọ́, ṣé ìgbàgbọ́ sì wà? Sónígbàgbọ́ wà? Churches wà o, ìránṣẹ́ Ọlọ́run pọ̀, ṣùgbọ́n ṣé onígbàgbọ́ ni? Àbí kí ló dé tí Jésù sọ wípé ṣé òun ó bá ìgbàgbọ́ láyé? Ìyẹn ni pé ṣé yóò sì sí onígbàgbọ́? Ìwọ bira rẹ, kémi bira mi, ṣé onígbàgbọ́ ni ọ́? Ṣé onígbàgbọ́ ni ọ́? The church that you going, ṣé onígbàgbọ́ ni wọ́n? Onígbàgbọ́, bí o bá ti jẹ́ onígbàgbọ́, o kì í sọmọ Ọlọ́run o. Tí o bá ti jẹ́ onígbàgbọ́, o ò ní agbára Ọlọ́run. Tí Jésù bá lè sọ pé ṣé èmi ó padà bá ìgbàgbọ́ láyé, ní ẹ wo ọjọ́ yẹn tí bàbá yẹn ti sọ̀rọ̀ yẹn, ẹ wá wo ìkẹyìn ọjọ́ tó ń sọ̀rọ̀ ọba tó rẹ́, any time from now ní Jésù máa dé. Tí Jésù bá wá ń sọ̀rọ̀ àkókò yìí nígbà yẹn pé ṣé yóò ṣeé ṣe kóun papà kóun wá bá ìgbàgbọ́ láyé, tó sì wá jẹ́ pé ní ìkẹyìn ọjọ́, ẹ wo ìjọ bó ṣe lọ, ẹ wo program upon programs, ẹ wo ìránṣẹ́ Ọlọ́run bó ṣe pọ̀, ẹ wo ìjọ Ọlọ́run àtàwa tá à ń sọ̀rọ̀ yìí. Àkókò yìí Jésù sì ń sọ pé ṣé òun padà bá ìgbàgbọ́ láyé ṣá? Ìjọ pọ̀ lóòótọ́, ṣùgbọ́n ṣó nígbàgbọ́ wà? Onígbàgbọ́. Tí ò bá ti sí ìgbàgbọ́, kò sí onígbàgbọ́ o. Tí ò bá ti sí onígbàgbọ́, ẹ jọ̀ọ́, kò sí ọmọ Ọlọ́run. Tí ò bá ti wá sí Ọlọ́run, ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé inú Ọlọ́run ó dùn? Torí ò lè jọmọ Ọlọ́run láì bàbá gbà á gbọ́. Ọ̀rọ̀ Abraham ni mo kà fún yẹn ní Genesis chapter 15. Ọlọ́run bá Abraham sọ̀rọ̀. Abraham jáde wá nílé olórìṣà ni. Ọlọ́run sì bá a sọ̀rọ̀, ó sì gbọ́, ó sì gba ọ̀rọ̀ yẹn gbọ́. Bíbélì pé Ọlọ́run sì kà á sí fúnlé òdodo. Èmi ò mọ tó ń pè ní Christian sí ní tèmi o. Èmi ò mọ tí wọ́n ń pè lónígbàgbọ́ ń sìn, nítorí ọ̀pọ̀lọpọ̀ gan ni ò mọ òdodo, ọ̀pọ̀lọpọ̀ gan ni ò ní ìbálò pẹ̀lú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ gan ni kò gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ òdodo tó jẹ́ pé òfin ló mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ òdodo tó jẹ́ wípé òrìṣà ló mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ òdodo, sáàmù lásán ló mọ̀, kó kàn àkàsórí Bíbélì, kó fi Bíbélì rọrí ló mọ̀, kò mọ òdodo Ọlọ́run. Onígbàgbọ́, ṣé Jésù ó padà bá ìgbàgbọ́ láyé? Jésù ló béèrè. Jesus was not talking about, I mean, he wasn't talking about then, he was talking about now. He had foreseen, ó ti rí ọjọ́ iwájú bó ṣe ń lọ, ṣé òun padà bá ìgbàgbọ́, ṣé òun bò nígbàgbọ́ láyé? Ṣó nígbàgbọ́ ó wà láyé? Ṣùgbọ́n ìjọ pọ̀, pásítọ̀ pọ̀, ó ń sin ní lóòótọ́. Àwọn èèyàn ń lọ sílé Ọlọ́run, ogun ayé wọn ò ṣẹ́. Àwọn èèyàn ń lọ sílé Ọlọ́run, wọn kì í rí farahàn Ọlọ́run. Ẹlòmíín lọ sílé Ọlọ́run, kò mọ ohun tí ìránṣẹ́ Ọlọ́run yẹn fi tẹ́, á kàn máa sin Ọlọ́run nínú ìfọ́jú, nínú ìṣúdùdù, nínú òkùnkùn. Ọ̀pọ̀lọpọ̀ ń lọ sílé Ọlọ́run, ẹlòmíín gan di pásítọ̀ lónìí, kò mọ Ọlọ́run yẹn gan, Kò mọ Jésù yẹn gan. Ó kàn lẹ́bùn, bóyá ó lẹ́bùn, bóyá kò tiẹ̀ lẹ́bùn, bóyá wọ́n rán lọ Bible school. Àwọn ìjọ kan wà láyé lónìí sìn. Láti wọ́n lọ bá ti di deacon, wọ́n bá ti lọ kẹ́kọ̀ọ́ Bíbélì, ó dìránṣẹ́ Ọlọ́run nìyẹn. Èèyàn lè jẹ́ deacon and deaconess láì ní ìpè, ṣùgbọ́n ò lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run láì bá bá ní ìpè. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ó ní ìgbàgbọ́. Ẹgbọ́n, sónígbàgbọ́ wà, churches wà ó, ìránṣẹ́ Ọlọ́run wà, ṣùgbọ́n sónígbàgbọ́ sì wà. Láì bá bá sì jẹ́ onígbàgbọ́, ò lè mọ Ọlọ́run òtítọ́, ò lè sin Ọlọ́run òtítọ́, ò lè máa gbára rẹ̀, ò lè ṣẹ́gun ayé. Láì bá bá sí ìgbàgbọ́, kò sónígbàgbọ́. Tí ò bá dẹ̀ ti sónígbàgbọ́, kò sọmọ Ọlọ́run. Àkókò agbára, àkókò agbára, ìrere orí afẹ́fẹ́. Mo rọ̀ ọ́ lónìí, yẹ ara rẹ wò, sónígbàgbọ́ ni ọ́? O lè ní Christian, Emmanuel lórúkọ rẹ, Deborah lórúkọ ẹ. Are you a child of God? Ṣé ọmọ Ọlọ́run ni ọ́? Now, tó o bá ní ọmọ Ọlọ́run ni ọ́, ṣé onígbàgbọ́ ni ọ́? Because without believing in him, without having faith in God, o ì sọmọ Ọlọ́run. Onígbàgbọ́. Èyí tó bani lẹ́rù jù ni pé àwọn tó wà nínú ayé gan, wọ́n gba tí wọ́n ní gbọ́. Èyí tó ṣe ní láàánú ni pé agbára wọn ò ju ìwọ̀n tí wọ́n gbàgbọ́ lọ ni. Agbára wọn ò ju wọn tí wọ́n gbàgbọ́, ṣùgbọ́n wọ́n sì gbàgbọ́. Kéèyàn tó méwé kó tó mégbò kó tó pọ̀pọ̀, ó gbàgbọ́ ń bẹ̀ ni. Kéèyàn tó mọ̀ bọ òrìṣà, òrìṣà tó ti kú tipẹ́tipẹ́, tó èmi ti wọlé, ó ti wọgbó, tó fi ń bọ́ dòní, wọ́n gbàgbọ́ ń bẹ̀ ni. Bí ò ṣe ní agbára tó yẹn, àwọn kan ń sìn, wọ́n sì fi ń hàn. Wọn ò tijú ẹ̀ nítorí wọ́n gbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n ṣé ìgbàgbọ́ tó ṣẹ́gun ayé nìyẹn? Ṣé ìgbàgbọ́ tó tayọ nìyẹn? Ṣé ìgbàgbọ́ èyí tí ó gbé yín dé ìjọba ọ̀run nìyẹn? Ṣé ìgbàgbọ́ tó fi ṣèfẹ́ Ọlọ́run nìyẹn? Ìgbàgbọ́ nínú òrìṣà, ìgbàgbọ́ nínú ewé egbò, ìgbàgbọ́ nínú oṣó, nínú àjẹ́, nínú emèrè, ìgbàgbọ́ nínú ọlọ́lá olówó, ìgbàgbọ́ nínú òfin kò lè jẹ́ orí Ọlọ́run. Kò ṣeé ṣe. Bíbélì nípa iṣẹ́ òfin ẹnikẹ́ni kò lè rí Ọlọ́run. O ò lè rí Ọlọ́run. Onígbàgbọ́. Jésù ló béèrè pé ṣé èmi ó sì bá ìgbàgbọ́ láyé ṣá? Mo fẹ́ ka ìwé Gálátíà yẹn, orí 3 ẹsẹ̀ 11. Galatians chapter 3 from verse 11. Orí 3 ẹsẹ̀ 11. Ẹ jẹ́ ká jọ kà á. Ẹ jẹ́ kí n kà á. Onígbàgbọ́, àkókò agbára. Orí 3 ẹsẹ̀ 11. Tó kà báyìí wípé, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10. Nítorí pé iye àwọn tí ń bẹ nípa iṣẹ́ òfin ń bẹ lábẹ́ ègún. Nítorí a ti kọ pé ìfibú ni olúkúlùkù ẹni tí kò dúró nínú ohun gbogbo tí a kọ sínú ìwé òfin láti máa ṣe wọ́n. Ìyẹn ni pé tó o bá pa òfin kan mọ́, tó o pa kan mọ́, ègbé ni fún ọ, ègún ni fún ọ, nítorí o gbọ́dọ̀ pa á mọ́ tán. So ìfibú ni fẹ́ni tó pa òfin kan mọ́ tí ò pa kan mọ́ tán. Kò dẹ̀ sí ẹ̀dá kan láyé tó lè pa òfin mọ́ tán. Ìdí nìyẹn ìjọ ìṣètò òfin mọ́. Toró òdọmọ Ọlọ́run nípa òfin, kò sẹ́ni tó ti pa òfin Mósè àbófin kófin nínú Bíbélì di ọmọ Ọlọ́run. Nípa ìgbàgbọ́ la di ọmọ Ọlọ́run. Anyway, nítorí pé iye àwọn tí ń bẹ nípa iṣẹ́ òfin ń bẹ lábẹ́ ègún, nítorí a ti kọ pé ìfibúlé olúkúlùkù ẹni tí kò dúró nínú ohun gbogbo tí kò sí nínú ìwé òfin láti tí a kọ sínú ìwé òfin láti máa ṣe wọ́n. Verse 11. Nítorí ó dáni lójú pé a kò dá ẹnikẹ́ni láre níwájú Ọlọ́run nípa iṣẹ́ òfin, nítorí pé olódodo yóò yè nípa ìgbàgbọ́. Òfin kìí ṣe ti ìgbàgbọ́, ṣùgbọ́n ẹni tí ń ṣe wọ́n yóò yè nípasẹ̀ wọn, ìyẹn tó bá pa á mọ́ tán. Kristi ti rà á padà kúrò lọ́wọ́ ègún òfin, ẹni tí a fi ṣe ègún fún wa, nítorí a ti kọ ọ́ pé ìfibúlé olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi, kí ìbùkún Ábúráhámù kí ó lè wá sórí àwọn kèfèrí nípa Kristi Jésù, kí àwa kí ó lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. Onígbàgbọ́. Ó mọ̀dí títí dìsí tó òfin tí ìlẹ́mìí mímọ́, nítorí olófin ni ògbó ìṣonígbàgbọ́. Ìwé Genesis orí 15 yẹn tí mo kà fún sọ pé Ábúráhámù gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run bá sọ̀rọ̀, ó gbà á gbọ́. Bíbélì pé Ọlọ́run wá kà sí òdodo fún un. So he now became a righteous one after he had believed in the righteousness of God. Nítorí ó ti gba òdodo tó gbọ́, ohun tó gbọ́ lẹ́nu Ọlọ́run náà ń pè lódodo. Ntọ́lọ́run bá sọ yẹn, ó gbà á gbọ́, Ọlọ́run wá sọ di olódodo.
O ò lè di olódodo láì bá mọ Ọlọ́run nípasẹ̀ Jésù. O ò lè di olódodo láì bá gba òtítọ́ gbọ́. O ò lè di olódodo nípa òfin. O ò lè di olódodo nípa òrìṣà, nípa ewé, nípa egbò. Ìmọ̀ ni wọ́n, wọn kì í ṣe pípé agbára Ọlọ́run. O ò sì lè tipa wọn rí Ọlọ́run olódodo gan-an. Ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Jẹ́ kí èèyàn búburú kọ ọ̀nà ẹ̀ sílẹ̀ àti ẹlẹ́ṣẹ̀ kúrò nírònú rẹ̀. Jẹ́ kí wọn kí ó yí padà sí Olúwa. Ẹ jẹ́ kí n kàwé Kíróníkù orí 20 yẹn, ẹsẹ̀ 20. Ìwé Kíróníkù orí 20 ẹsẹ̀ 20, mo fẹ́ kà kíákíá. Chronicle chapter 20 verse 20. Onígbàgbọ́, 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 àkókò agbára, àkókò agbára. Ẹ jẹ́ kí n sáré wo ìwé Númérì orí 14 ẹsẹ̀ 11. Numbers chapter 14 from verse 11. Númérì orí 11 ẹsẹ̀ 11. Onígbàgbọ́, àkókò agbára, àkókò agbára, 14:11. Mo fẹ́ kà kíákíákíá. Olúwa sì fún Mósè pé àwọn ènìyàn yìí yóò ti kẹ́gàn mi pẹ́ tó, yóò sì ti pẹ́ tó tí wọn ó ṣe aláìgbà mí gbọ́ ní gbogbo iṣẹ́ àmì tí mo ṣe láàrin wọn. Èmi ó fi àjàkálẹ̀ àrùn kọlù wọn, èmi ó sì gba ogún wọn lọ́wọ́ wọn. Èmi ó sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá àti alágbára jù wọ́n lọ. Olúwa sì fún Mósè pé àwọn ènìyàn yóò ti kẹ́gàn mi pẹ́ tó, yóò sì ti pẹ́ tó tí wọn ó ṣe aláìgbà mí gbọ́ ní gbogbo iṣẹ́ àmì tí mo ṣe láàrin wọn. Èmi ó fi àjàkálẹ̀ àrùn kọlù wọn, èmi ó sì gba ogún wọn lọ́wọ́ wọn, èmi ó sì sọ wọ́n di orílẹ̀-èdè, èmi ó sì sọ ìwọ di orílẹ̀-èdè ńlá àti alágbára jù wọ́n lọ. Ó dùn Ọlọ́run pé àwọn èèyàn òun ò gbà ń gbọ́. Ó ní pẹ̀lú ọlẹ́ ní Ọlọ́run iṣẹ́ àmì àti ìyanu wo ló ṣe ló jí ọ sáyé láàárọ̀ yìí. Ọlọ́run ló fún ọ ní àlàáfíà, Ọlọ́run ló fún ọ ní ìyè tó o sì níyẹn, Ọlọ́run ló mú kó o wà títí dìsinsìnyí. So láì bàbá tún kíyèsí Ọlọ́run yẹn pẹ̀lú iṣẹ́ àmì àti ìyanu ẹ̀ yẹn, Ọlọ́run sọ wípé ìgbà wo lẹ fẹ́ gbà ń gbọ́? Láyé lónìí ọ̀pọ̀lọpọ̀ ń tí Ọlọ́run dá ni wọ́n gbàgbọ́, wọn ò gbọ́ Ọlọ́run gbọ́. Ó wá ń dùn Ọlọ́run pé ìgbà wo làwọn èèyàn yóò wá gbà ń gbọ́. Ó dáa, tí wọ́n bá ṣe àìgbàgbọ́, òun ó fi àjàkálẹ̀ àrùn kọlù wọn. Àìgbàgbọ́ rẹ ló mú ibi bá ọ àtèmi. Àìgbàgbọ́ wa ló mú ibi bá ayé. Àìgbàgbọ́ wa ló fi wá fún èṣù. Àìgbàgbọ́ wa ló tẹrí wa ba fún ogun. Àìgbàgbọ́ wa òun ló mú kí ayé ṣẹ́gun wa. Àìgbàgbọ́ wa ló sọ wá di asán. Ọ̀nà tó dí mọ́ ọ̀nà tí ò là nítorí o kò gbàgbọ́ ni. Onígbàgbọ́, onígbàgbọ́, ẹlẹ́ni gbogbo èèyàn ló nígbàgbọ́, ṣùgbọ́n ìwọ̀n agbára ohun tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀, òun náà ni agbára wọn mọ. Mò ń sọ nípa ìgbàgbọ́ nínú òdodo, mò ń sọ nípa ìrere Jésù Kristi, mò ń sọ nípa ìgbàgbọ́ tó ṣẹ́gun ayé, ìgbàgbọ́ tó o lè ní tí ó ṣe ìràpadà ẹ, tí ó sọ ọ́ dọmọ, tí ó sọ ọ́ di alágbára. Ìgbàgbọ́ nínú Jésù èyí tí ó ṣẹ́gun ayé fún ọ. Onígbàgbọ́, ẹ ronú, ẹ pa ìwàdà tó rí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àkókò agbára, àkókò agbára. Ìwé Kíróníkù, ìwé Númérì tí mo kà fún yẹn, orí 14 ẹsẹ̀ 11, ó nítorí wọn gbà ń gbọ́. Ìgbà wo ni wọn ò tó gbà ń gbọ́? Nítorí àìgbà òun Ọlọ́run gbọ́, òun ó bá wọn jà, òun ó fi àjàkálẹ̀ àrùn run wọn. Ohun púpọ̀ ni òjì ó gbọ́ Ọlọ́run gbọ́. Ayé tó ń lépa òjì ó gbọ́ Ọlọ́run gbọ́. Ìfẹ́ ọkàn rẹ̀ òjì ó gbọ́ Ọlọ́run gbọ́. Ẹlòmíì fẹ́ rí nǹkan òun lójú wọn. Mọ́bìnrin kan wá bá mi, ó ti dààmú púpọ̀, wọ́n doyún mọ́ nínú, ó ti pẹ́. Mo gbàdúrà fún tó ojú ẹ̀ ti rí. Mo ní Olúwa ní pé kẹ́ ẹ máa kàn wá pàdé wọn. Ó ní Ọlọ́run ò ní kóun ṣe nǹkan kan ni, òun ti lọ gbá, òun ti lọ àwò tọ́lọ́run ò ní kóun ṣe nǹkan kan ni. Bó bẹ́ jẹ́ àwẹ̀ sọ, Jẹ́ kó ń lọ ra nǹkan wá. Ọlọ́run ò bẹ́ mi sọ, ẹ máa wá. Ọlọ́run sì tú obìnrin yìí sílẹ̀ nínú ìdè oyún yẹn. Kì í ṣe pé oyún yẹn bàjẹ́ o, ó paradà padà, ó sì di ọmọ. Mo sọ níjẹjọ, ó sì fi bí ọmọ. Ìgbà tí mi ò tí ní ó lọ ṣe gbá kó lọ ṣàwo, kò nítumọ̀ sí. A wò pé tó bá jágbára tí ó jẹ ní, ó yẹ kán dá nǹkan ńlá sílẹ̀, ó yẹ kán sọ nǹkan ńlá. Èmi sì rọmọ nínú ẹ̀, but at the same time mo rí ejò nínú ẹ̀, mo rókúta nínú ẹ̀. Òun ló fi lóyún bí ọdún 3, oyún ò dẹ̀ paradà, kò sì bí, ara sì ń ní, ó sì ń rẹ́jẹ̀. Dáàdì sọ ọmọ wà ń bẹ̀, ọmọ wà ń bẹ̀, ṣùgbọ́n nǹkan mi wà ń bẹ̀. Ẹ máa wá sínú ìpàdé. Ìgbà tó wá, tó bá ti wá, tó tí ń bá ti délé tí mo sùn, má rí pé mọ́lẹ̀ kan mọ́nú ìpàdé. Ọlọ́run bá ní kí n bá gbàdúrà ọjọ́ 3, a bá gbà agbàwẹ̀ àtàdúrà. Ọjọ́ ìkíní, Ọlọ́run ní á bẹ̀rẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọjọ́ ìkejì, Ọlọ́run ní ká gbàdúrà kó ń ṣe ràpadà. Ọjọ́ ìkẹta, Ọlọ́run ní pé kó ń ṣèdájọ́ agbára òkùnkùn tó gbé ọmọ yẹn pamọ́ fọ́dún 3. Bá a ṣe gbà á tán báyìí, mo dẹ̀ rí ọmọ yẹn dẹ̀ wá síwájú wa, wọ pàǹtí funfun, ó forí balẹ̀ lórí àpáta tá a ti ń gbàdúrà. Mo lọ́mọ ẹ ti padà sínú ẹ. Onígbàgbọ́, láì gba nǹkan kan, láì ná ní nǹkan kan, ṣùgbọ́n toró gba ohun Olúwa gbọ́. Ẹ mọ bí tí wàhálà wá wà. Mo fẹ́ sáré ka ìwé Róòmù orí 10 yẹn. Jẹ́ kí n sáré ka Roman chapter 10 from verse 1. Roman chapter 10 from verse 1. Torí àkókò wa, àgé kúrú, a tún lè tẹ̀síwájú níjọ́ 8 tí a bá lè sọ tán. Romans 10 from verse 1. I quickly want to read it. Bí ìwọ̀n tó gbàgbọ́, bí ìwọ̀n agbára ẹ̀ bá ti mọ, lágbára rẹ̀ náà ó mọ. Ó yẹ kí wọ́n yẹrẹ wò pé àwọn ogun tí ò tí ì ṣẹ́, àwọn ogun tó ń tẹrí ẹ̀ báyìí, á jẹ́ pé n tó gbàgbọ́ kéré. Tó bá jẹ́ Ọlọ́run náà ló gbàgbọ́, á jẹ́ wípé bóyá ntí n tó ń fi yèé sí, ntí ò ń rò, àbẹ́ bóyá ilé ìjọsìn tó ń lọ gan, wọn ò ní ẹ̀rí tó ní agbára. Àwọn gan ọmọ Ọlọ́run, àwọn gan ọ̀bọ Ọlọ́run lò. Ẹlòmíì láyé tá a wà yìí sí, wọn á gúgú mẹ́sẹ̀gì ni wọ́n á wá wàásù. Ayé tá a wà yìí, àkàsórí ni pásítọ̀ míì mọ̀, àbí kó lọ program kan, kó gba ẹ gbogbo tán bá wàásù, àkọọ́lẹ̀, á lọ wàásù ẹ̀ ní church ẹ̀ without, láì gbọ́ lẹ́nu ẹ̀mí mímọ́. Ìyẹn ò níyè nínú, kò lè ní agbára. Oúnjẹ tí àgùntàn ó jẹ gbọ́dọ̀ ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ọlọ́run gbọ́dọ̀ rán yàn, Ọlọ́run gbọ́dọ̀ bá ọ sọ̀rọ̀ tí wàá bá wọn sọ. Kì í ṣe iṣẹ́ rẹ, iṣẹ́ Ọlọ́run ni. Onígbàgbọ́, ẹ jẹ́ kí n sáré kàwé Róòmù orí 10 yẹn láti ẹsẹ̀ ìkíní. Ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn, nítorí mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Nítorí bí wọn kò ti mọ òdodo Ọlọ́run, tí wọ́n sì ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀, wọn kò tẹríba fún òdodo Ọlọ́run. Ṣé ti rí? Òdodo ènìyàn wà, òdodo Ọlọ́run wà. Òdodo Ọlọ́run ló fọ̀ sí Abraham, and Abraham lójú ẹsẹ̀ ó dẹ̀ gba òdodo yẹn gbọ́, ó dẹ̀ yí padà sí ní tí Ọlọ́run fẹ́ kó ṣe, ó dẹ̀ gbé ìgbésẹ̀ yẹn. Ọlọ́run ka ìgbàgbọ́ ẹ̀ sí òdodo. Bó ṣe dolódodo nìyẹn. Lọ́gán tó dolódodo yẹn, kì í ṣẹgbẹ́ oṣó mọ́, kì í ṣẹgbẹ́ àjẹ́ mọ́, kì í ṣẹgbẹ́ olóòṣà mọ́, kì í ṣẹgbẹ́ ọba, kì í ṣẹgbẹ́. Ó ti di ọmọ Ọlọ́run. Òun fúnra ẹ̀ gan ti di agbára Ọlọ́run. If the word has been spoken to him and he was able to accept that word and he was able to agree with the word that he has heard from God, òun gangan ti di, ó ti di agbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n kà síwájú torí àkókò wa. Wọn kò tẹríba fún òdodo Ọlọ́run. Ó ní ṣùgbọ́n wọ́n gbé òdodo tiwọn kalẹ̀. Wọ́n tẹríba fún òdodo ti ara wọn, wọn ò tẹríba fún òdodo Ọlọ́run. Oríkẹ ẹsẹ̀ ìkẹrin sọ pé nítorí Kristi li òpin òfin sí òdodo fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Nítorí Kristi li òpin òfin sí òdodo fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́. Mósè ṣàkọwé rẹ̀ pé ẹni tí ó bá ṣe òdodo tí í ṣe ti òfin yóò yè nípa rẹ̀. Ṣùgbọ́n òdodo tí í ṣe ti ìgbàgbọ́ sọ báyìí pé, má ṣe wí ní ọkàn rẹ pé ta ni yóò gòkè lọ sí ọ̀run? Èyí ni láti mú Kristi sọ̀kalẹ̀ wá. Ẹsẹ̀ ìkeje ní, tàbí ta ni yóò sọ̀kalẹ̀ lọ sí ọ̀gbun? Èyí ni láti mú Kristi gòkè ti inú òkun wá. Ṣùgbọ́n kí ni ó wí? Ọ̀rọ̀ náà wà létí ọ̀dọ̀ rẹ, lí ẹnu rẹ àti lí ọkàn rẹ. Èyí ni ní ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù. Ọ̀rọ̀ ìgbàgbọ́ tí àwa ń wàásù kì í ṣe ọ̀rọ̀ òfin. Pé Bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu lé a sì fi jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mímọ́ wípé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ ojú kì yóò tì í. Nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì, nítorí Olúwa kan náà lé Olúwa gbogbo wọn. Ó sì pọ̀ lí ọrọ̀ fún gbogbo àwọn tí ń ké pè é. Ọlọ́run nìyẹn o. Nítorí ẹnikẹ́ni tí ó bá sáà pé orúkọ Olúwa lè ó gbàlà. Ǹjẹ́ wọ́n ó àti ṣe képe ẹni tí wọn kò gbàgbọ́? Ǹjẹ́ wọ́n á ti ṣe lè képe ẹni tí wọn kò gbàgbọ́? That means pé ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà láì gba Ọlọ́run gbọ́, ìdí tàdúrà ò fi gbà nìyẹn. You are calling upon whom you did not know. Ò ń pe Ọlọ́run tó mọ̀, Ọlọ́run mọ̀, ìwọ ọmọ Ọlọ́run fúnra ẹ lòún ṣẹ́ òtítọ́. Ṣé ọmọ Ọlọ́run lòún fẹsẹ̀ ṣeré ni? Ṣé ọmọ Ọlọ́run lòún ba tọmọ làkejì jẹ́? Ọmọ Ọlọ́run lòún rojú ẹni ẹlẹ́ni lẹ́yìn? Ọmọ Ọlọ́run ló jẹ́ pé tara ẹnìkan lòún wá. Òwò níwọ̀ ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run ló jẹ́ wípé ayé yìí ló ń lépa, ìfẹ́ ayé, oríṣiríṣi ọ̀nà ló lè gbà láti, ló fẹ́ gbà láti lágbára, ló fẹ́ gbà láti lówó, ló fẹ́ gbà láti jẹ́ níyàn. O sì lọ ọmọ Ọlọ́run, o ò nífẹ̀ẹ́ ọmọ Ọlọ́run. You are calling, òun pe Ọlọ́run tí o kò mọ̀, ìdí tàdúrà ò fi gbà nìyẹn. Òun pe Ọlọ́run tí o kò mọ̀. Tí wọ́n bá wo àyà rẹ, ìbẹ̀rù èṣù ó wà láyà rẹ ju ìbẹ̀rù Ọlọ́run lọ. Ìbẹ̀rù ikú wà láyà rẹ ju ìbẹ̀rù Ọlọ́run lọ. Ìbẹ̀rù ogun ayé wà láyà rẹ ju ìbẹ̀rù Ọlọ́run lọ. Ìbẹ̀rù òrìṣà wà láyà rẹ ju ìbẹ̀rù Ọlọ́run lọ. Ìbẹ̀rù ìlú, ìbẹ̀rù ènìyàn, ìbẹ̀rù òfin, ìbẹ̀rù ìjọba ó wà ní àyà rẹ ju ìbẹ̀rù Ọlọ́run lọ. Ìyẹn ni pé o ò mọ Ọlọ́run, ò ń ké pe Ọlọ́run tí ìwọ kò mọ̀, onígbàgbọ́. Ṣé Jésù ó padà bá ìgbàgbọ́ láyé? Bí aláìsàn ṣe pọ̀ tó lọ hospitals yẹn náà pọ̀ ní chọ́ọ̀chì. Nínú ilé tí ẹ lọ́lọ́run wà yẹn nìyẹn o. Ẹlòmíràn tí ń gbé àìsàn ẹ̀ lọ sí chọ́ọ̀chì kì í ṣọdún márùn-ún mẹ́wàá, kò sì ṣẹ́, kò sì jókòó kó bí rẹ̀ pé ẹ dúró ná, kí ló dé? Onígbàgbọ́. Bíbélì pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ó rẹ ikú kọjá bọ́ sínú ìyè. Ó lẹ́nikẹ́ni tó bá gbàgbọ́, a kì yóò dá a lẹ́jọ́ mọ́. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, Bíbélì wípé a ó dá láre. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1 sísàlẹ̀ sọ bẹ́ẹ̀. Ìwé Jọ́ọ̀nù orí 11 sọ wípé ẹni bá gbàgbọ́ a kì yóò dá a lẹ́jọ́ mọ́. Ìyẹn ni pé tó o bá mọ Ọlọ́run, tó o gba Ọlọ́run gbọ́, tó o mọ Ọlọ́run, kò sí agbára ayé tó lè dá ọ lẹ́jọ́. Kò sí òkùnkùn, kò sí èṣù, kò sí ẹ̀mí kan, kò sí àmì kan, kò sí ìjọba kan tó lè dá ọ lẹ́jọ́. Ká ní ìwọ bá mọ Ọlọ́run. Ẹ mọ́ gbàgbé pé Abraham mọ Ọlọ́run. Ìgbà tọ́lọ́run bá sọ̀rọ̀, ó mọ̀ pé Ọlọ́run ni. Ó gba ń tọ́lọ́run sọ gbọ́, Ọlọ́run wá kà sí òdodo fún un, ń tán pè lólódodo. Ṣùgbọ́n wọn tó wá tiẹ̀, ẹlòmíì ò ríran rí kọ́ ló ń bá sọ̀rọ̀. Ẹlòmíì ẹ̀mí mò bá sọ̀rọ̀ rí. Ẹlòmíì kò ní ìbálò pẹ̀lú Ọlọ́run, o sì lónígbàgbọ́ ni ọ́. O rò pófin ló ń sọ ní lónígbàgbọ́. Tọ́ka sí nínú Bíbélì ibi tó fi ti sọ ní lónígbàgbọ́. Àgbàgbọ́ nípa òfin, ṣùgbọ́n nípa àgbà ẹ̀mí mímọ́ nípa òfin, ṣùgbọ́n nípa iṣẹ́ ìgbàgbọ́. Onígbàgbọ́. Ó ní wọ́n ń ké pe Ọlọ́run tí wọn kò mọ̀. Téèyàn bá mọ Ọlọ́run, ìnátú àfàtọ́ Ọlọ́run ní ó kọ ní tó fi pè é. Ọjọ́ kan á wà máa ráyè bá wa sọ̀rọ̀ bí a ti ń gbàdúrà gan. Ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Tó nígbàgbọ́ ni ọ́ ló lè dúró de Ọlọ́run. Òun fọgbọ́n ara ẹ ṣe, òun fagbára ayé ṣe, òun fẹ́ ọgbẹ́ ènìyàn ṣe, òun fìmọ̀ ènìyàn ṣe. Tó nígbàgbọ́ ni ọ́ ṣá. Èèyàn lè jẹ́ pásítọ̀ kó mọ̀ jò nígbàgbọ́, kó jẹ́ pé ọgbọ́n orí ẹ̀ nìkan ló gbàgbọ́, ìmọ̀ tó lọ kọ́ Bible school nìkan ló gbàgbọ́, ntí bàbá ẹ̀ kọ́ nìkan ló gbàgbọ́, ntí wọ́n ń ṣe lágbègbè ẹ̀ nìkan ló gbàgbọ́. Kò gba òdodo gbọ́. Òdodo kò síbi tó ti fẹ́ gbọ́ òdodo ju ẹnu Ọlọ́run lọ. Jésù ní ọgbọ́n àti agbára àti òdodo Ọlọ́run. Láì bàbá ní Jésù, láì bàbá ní ọ̀rọ̀ Ọlọ́run, o èso olódodo, èso onígbàgbọ́. Ẹ jẹ́ kí n kà síwájú sí i. Nítorí ẹnikẹ́ni tó bá ṣàìpé orúkọ Olúwa ilé ó gbà là.
Ǹjẹ́ wọ́n á ti ṣe képe ẹni tí wọn kò gbàgbọ́? Wọ́n á ti ṣe gba ẹni tí wọn kò gbúròó rẹ̀ rí gbọ́? Wọ́n á sì ti ṣe gbọ́ láìsí oníwàásù? Ibi tí wàhálà wà nìyẹn. Tó bá jẹ́ pé àwọn tó ń tẹ̀lé, àwọn tó ń sìn, àwọn tó fi ṣe olórí, àwọn tó fi ṣe bàbá, bóyá olóòṣà, bóyá kíyèsí ìwọ̀n agbára wọn níwọ̀n ìgbàgbọ́ rẹ. Tó bá jófin náà ló sì dìmú dọ̀la, ẹmọ ewu tó wà nínú òfin. Ẹni bá ń kíyèsí òfin jù, ó lè nífẹ̀ẹ́ láéláé, nítorí wọ́n fúnra rẹ̀ ó mọ̀ wò pé ìwọ ló pé. Tó bá ti rẹ́lẹ́ṣẹ̀ kan wà ní ẹlẹ́ṣẹ̀ ni, ọ̀mùtí ni, ọ̀dọ́kọ ni, olè ni, wàá kórìíra ẹ̀ nítorí òfin ló gbàgbọ́. Òfin máa ń tọ́ka sí ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìfẹ́ Kristi ló ní, tí wọ́n gán mọ̀ pé ìfẹ́ la fi gbà ọ́ là, ó ní kórìíra ẹlẹ́ṣẹ̀. Ó fi ìwà pẹ̀lẹ́ àti ìwà tútù mú padà bọ̀ sípò. Ó wà bí wọ́n ṣe rí Ọlọ́run tí wọ́n mọ Ọlọ́run. Onígbàgbọ́, ẹ jẹ́ kí n sáré ka bí tán. Wọ́n wá sì ti ṣe wàásù bí kò ṣe pé a rán wọn. Ṣé ẹ ti gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ ló ń wàásù lónìí tá ò rán. Báwo ló ṣe fẹ́ gbàgbọ́ tí ò bá sí pé oníwàásù? Ó ní wọ́n wá sì ti ṣe gbọ́ láìsí oníwàásù. Wọ́n wá sì ti ṣe wàásù bí kò ṣe pé a rán wọn. Gẹ́gẹ́ bí a ti kọ pé ẹsẹ̀ àwọn tí ń wàásù ìrere àlàáfíà ti dára tó, àwọn tí ń wàásù ìyìn ayọ̀ ohun rere. Ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn ni ó gbọ́ ti ìrere. Nítorí Àìsáyà wípé, Olúwa, ta ni ó gba ìyìn wa gbọ́? Ẹsẹ̀ 17 ní, ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti wà, àti nípa gbígbọ́ nípa ọ̀rọ̀ náà. Ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n mo ní, wọn kò wá gbọ́ bí? Bẹ́ẹ̀ ni nítòótọ́, ohùn wọn jáde lọ sí gbogbo ilẹ̀ àti ọ̀rọ̀ wọn sí òpin ilẹ̀ ayé. Ṣùgbọ́n mo ní, Ísírẹ́lì kò á mọ̀ bí? Mósè lé ó kọ́ wípé, èmi ó fi àwọn tí kìí ṣe ènìyàn mi jowú mú yín jowú, àti àwọn aláìmọye ènìyàn lé èmi ó fi bí yín nínú. Ṣùgbọ́n Àìsáyà tilẹ̀ láyà, ó sì wípé, àwọn tí kò wá mi rí, àwọn tí kò béèrè mi lè a fi mí hàn fún. Ṣùgbọ́n nípa ti Ísírẹ́lì ló wípé, ní gbogbo ọjọ́ ni mo na ọwọ́ mi sí àwọn aláìgbọràn àti aláìríwísí ènìyàn. Ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti wá, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Tí ò bá ti jẹ́ pé ìgbàgbọ́ rẹ ó wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tàbí tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ wọ́n kàn ń ka Báíbù ni, kì í ṣe pé wọ́n gba àdúrà, wọ́n gbà látẹnu Ọlọ́run pé Olúwa, kí ni kí n bá wọn sọ. Kò tí ò bá ti sí ìyè nínú ọ̀rọ̀ tó ń gbọ́, tó bá ti jẹ́ ọ̀rọ̀ òfin ni, ọ̀rọ̀ ayé ni, ọ̀rọ̀ ewé egbò, ọ̀rọ̀ òrìṣà, ọ̀rọ̀ òkùnkùn, ẹlòmíì gbàgbọ́ nínú kó lọ gbàjẹ́, kó lọ gbàgbára ayé, nítorí ó rò pé bẹ́ẹ̀ ni agbára wà. Ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́, àní gbígbọ́ ọ̀rọ̀ náà. Báwo wọn ó ṣe gbọ́ bí ò bá jẹ́ wọ́n wàásù? Báwo ni wọ́n ó ṣe wàásù bí ò bá já wọn tí a rán? Onígbàgbọ́, ṣé onígbàgbọ́ sì wà láyé? Bíbélì ní bí ẹ bá gbàgbọ́ bí oró irúgbìn mọ́sítádì, ẹ ó pàṣẹ fún òkè, yóò ṣídìí. Bíbélì wípé ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ní nípasẹ̀ rẹ̀ lé a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò dó nǹkan nínú ohun tí a dá mọ́. Nínú ẹ̀ ní ìyè wà, ìyè yìí sì ní ìmọ́lẹ̀ aráyé. Onígbàgbọ́, nínú ẹ̀ ní ìyè wà, ìyè yìí sì ní ìmọ́lẹ̀ aráyé. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Now, ibi tí Ọlọ́run ti máa ń gbénú ènìyàn nìyẹn. Nígbà tí èèyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó gbà á gbọ́, ẹ má gbàgbé pé ọ̀rọ̀ tó ń gbọ́ yẹn, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yìí, Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Nígbà tí ìwọ gba ọ̀rọ̀ yẹn gbọ́, ìgbà yẹn la kà sí òdodo fún ọ, ó di olódodo, ó di onígbàgbọ́. Tí ó bá ti jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ló gbàgbọ́, tó bá jẹ́ ewé àtegbò ni, koríko ó gbẹ, ìtànà ó rẹ̀ o, ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń dúró láéláé. Ìyẹn ni pé tó bá jẹ́ pé ewé àtegbò ló gbàgbọ́, yóò padà di asán, yóò padà dòkú, kò ní í jẹ́ mọ́ lákòókò kan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ló gbàgbọ́, ọ̀rọ̀ Ọlọ́run yẹn dúró láéláé, kò sí ní tó tún dúró mọ́. Kì í ṣòrìṣà, kì í ṣayé, kì í ṣoṣo, kì í ṣàjẹ́, kì í ṣèṣù.
Kì í ṣòkùnkùn, kì í ṣe òfin, kì í ṣe ìjọba, kì í ṣọba, kì í ṣèjòyè, kì í ṣe olórí aláwo gbogbo ayé. Wọn ò dúró títí láéláé. Ọ̀rọ̀ Ọlọ́run ló dúró títí láéláé. If you are able to believe in the word of God, in God himself, if you know the word of God and you agree with the word of God and you allow the word of God to be dwelling in you, I am telling you, ọmọ Ọlọ́run ni ọ́. Agbára Ọlọ́run ti ń gbénú ẹ. Onígbàgbọ́, ìjọ di asán lónìí, ayé di asán, orílẹ̀-èdè díbàjẹ́, ọgbọ́n ò dígí mọ́, ìmọ̀ ò ràn mọ́, kò sí tó wá tiẹ̀ jẹ́ mọ́, nítorí ntẹ́ ẹ gbàgbọ́, ntẹ́ ẹ tẹríba fún, ẹ má jẹ́ ń tàn yín, asán ni, òfo ni, èṣù ni, òrìṣà ni, ewé ni, egbò ni. Pásítọ̀ ẹlòmíì, pásítọ̀ ẹni tó pè ní wòlíì rẹ̀, tó pè ní pásítọ̀ rẹ̀, òun kò lágbára Ọlọ́run, kò ní ìbálò pẹ̀lú Ọlọ́run, kò ní bẹ̀rù Ọlọ́run, kò kíyèsí òtítọ́, ó kàn ń ṣe é lọ gúú ní. Èso onígbàgbọ́ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn o, òun fúnra ẹ̀ yẹn gan kì í so onígbàgbọ́. Ẹ gbọ́, onígbàgbọ́, onígbàgbọ́, Ọlọ́run tóbi púpọ̀, Ọlọ́run ní agbára, Ọlọ́run tayọ, Ọlọ́run ní jẹ́ èmi ni, balógun ìgbàlà ni, alágbára lójú ìjà ni, onídàájọ́ ayé àtòkú ni, ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọ́ ni. Tí o bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run nìkan, tó gbàgbọ́ nínú òtítọ́, tó gbàgbọ́ nínú òdodo Ọlọ́run, tó wọ̀tún wòsì, tó dúró di Ọlọ́run, á ó tún agbára rẹ ṣe. Tó bá fẹ́ ṣàṣeyọrí, tó bá fẹ́ ṣẹ́gun ayé, tó bá fẹ́ borí ayé, tó bá fẹ́ dé ìjọba ọ̀run, tó bá fẹ́ ní agbára ní ilé ayé tí oṣó àtàjẹ́ òní máa gbá ọ sọ́tún gbá ọ sósì, o gbọ́dọ̀ mọ Ọlọ́run, o gbọ́dọ̀ gbọ́ Ọlọ́run gbọ́. Bíbélì ní òun képa Ọlọ́run tó mọ̀ ni. Fi ọdún tuntun ìwà Ọlọ́run náà. Láì bá bá rí Ọlọ́run, ò lè nígbàgbọ́. Láì bá bá mọ Ọlọ́run, ò lè lágbára Ọlọ́run. Láì bá bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ò lè jogún agbára Ọlọ́run. Onígbàgbọ́, ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àkókò agbára, ibi tí agbára ti wá nìyẹn. Ibi tí agbára Ọlọ́run tòótọ́, agbára tó ṣẹ́gun ayé ti wáyé, tó ti wá nìyẹn, nípa ìgbàgbọ́ ni, nípa ìgbàgbọ́ nínú Jésù. Ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12, ó ní ọ̀rọ̀ Ọlọ́run yè. Ẹ máa gbọ́, ẹ sọ fún mi agbára ayé tó yè. Ẹ sọ fún mi agbára ayé tó yè. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó mú ju idà kí idà olójú méjì, ó ń gún ní dé pípín ọkàn àti ẹ̀mí ní ìyà. Ó ní olùmọ̀ èrò inú àti ètí ọkàn, kò sí ẹ̀dá tó farasin níwájú rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run yè. Ọ̀rọ̀ yẹn ni wọ́n ní kí wọ́n gbàgbọ́. Ọ̀rọ̀ yẹn ni wọ́n rán sí wọ́ tí wọ́n ṣẹ́. Ó fọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀, ó gbé ewé gbọ́, gbòògùn gbọ́, gbèsù gbọ́, gbòrìṣà gbọ́, ó gbayé gbọ́, ó gba ọlá rẹ gbọ́, ìmọ̀ rẹ, ipò rẹ, agbára rẹ ló gbàgbọ́ gbọ́. Wọn ò ní dúró láéláé, wọn ò padà tẹríba. Ohun tẹ́ wàá mọ̀ ni pé gbogbo lè tẹ́ ẹ gbàgbọ́ tẹ́ ẹ kà sí yẹn, èmi lè wé, èmi lè gbò, èmi ni gbogbo ohun tẹ́ ẹ lẹ́ gbàgbọ́ yẹn kò tó èṣù o, kò tó èṣù. Bó Jésù náà ló sì gbàgbọ́, èṣù ìṣó lótìtọ́, òun náà ni ó ṣe ọ́, òun náà ni ó mú ọ, òun náà ni ó tún ba tiẹ̀ jẹ́. Ẹ wo àrà tẹ́sù dá lọ́jọ́ Jóòbù, ṣùgbọ́n kò lè ṣẹ́gun Jóòbù. Yóò lọ tọrọ Jóòbù lọ́wọ́ Ọlọ́run kò ń fìyà jẹ, ó fi sùn níwájú Ọlọ́run níwèé Jóòbù orí 1 orí 2, ṣùgbọ́n kò lè ṣẹ́gun Jóòbù. Ẹni kí ló dé? Nítorí Jóòbù di ọ̀rọ̀ Ọlọ́run mú. Jóòbù mọ Ọlọ́run ẹ̀. Jóòbù fi òdodo ṣẹ́gun èṣù, ó ṣẹ́gun ayé rẹ̀, ó ṣẹ́gun àwọn ọ̀rẹ́ ibi tó wà láyìíká ẹ̀. Ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Tí gbàgbọ́ rẹ ò bá ti jẹ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run nìkan, tí gbàgbọ́ rẹ ò bá ti jẹ́ nínú òtítọ́, tó bá ti jẹ́ nínú ènìyàn nínú ayé, tó bá ti jẹ́ nínú òfin, nínú pásítọ̀ ẹ, wò ó, ẹ ó jọ ṣubú ni. Ìgbà tán bá ti ṣẹ́gun ẹ̀, wọ́n ó ṣẹ́gun ẹ̀. Onígbàgbọ́, ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Jẹ́ kí ènìyàn mi, Bíbélì pé jẹ́ kí ó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, ẹlẹ́ṣẹ̀ kó kúrò ní ìrònú rẹ̀, jẹ́ kí wọn kí ó yí padà sí Olúwa, kì í ṣe sí òrìṣà o, kì í ṣe sí ènìyàn o. Ayé ò lè lójútùú tẹ́ ẹ bá gbẹ́kẹ̀lé ìjọba, pàápàá ìjọba tí ò mọ Ọlọ́run, pàápàá ìjọba tí ò mọ̀ òtítọ́, ìjọba tí ò gbọ́ Ọlọ́run gbọ́, ìjọba tí ò mọ̀ òdodo. Ohun púpọ̀ náà ń pè lódodo, ṣùgbọ́n irọ́ ni, kì í ṣòdodo.
Ọ̀rọ̀ tó tẹnu Olúwa Ọlọ́run jáde wá nípasẹ̀ Jésù Kristi nìkan ní òdodo. Bíbélì pé Jésù ní ọgbọ́n àti agbára. Jésù ní agbára àti òdodo Ọlọ́run. Bíbélì pé a fi Jésù sí òdodo fún ọ because Jésù ní ọ̀rọ̀ náà. Ó ní ìwé Ìṣe Àpọ́sítélì, ó ní àní Jésù Kristi, ọ̀rọ̀ àlàáfíà tí a rán sí yín, àní Jésù. Jesus is the word that has been sent to you. He's the only one that you can believe, that you can have your salvation, that you can have your victory. If you do not believe in him, excuse me, you are nothing. You are being conquered. A ti ṣẹ́gun ẹ nítorí ò gbàgbọ́ nínú agbára Ọlọ́run. Ẹ ronú, ẹ pa ìwàdà, torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà ẹ̀ sílẹ̀ àti ẹlẹ́ṣẹ̀ kúrò ní ìrònú rẹ̀. Jẹ́ kí wọn kí ó yí padà sí Olúwa. Onígbàgbọ́, ṣé Ọlọ́run ó padà bá ìgbàgbọ́ láyé? Ẹlẹ́sìn ló wà láyé lónìí, kò sónígbàgbọ́ mọ́. Ẹlẹ́sìn ló wà láyé lónìí, kò sí olódodo mọ́. Ẹlẹ́sìn ló wà láyé lónìí, ó fẹ́ẹ̀ mọ́ sí ọmọ. Rántí o, ò lè jẹ́ ọmọ Ọlọ́run láì bá gba Ọlọ́run gbọ́. Ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12 yóò ní iye àwọn tó gbà á gbọ́, ó ló tọ̀ àwọn tirẹ̀ wá, wọn ò mọ̀. Ẹ wá gbà mí, wọn ò mọ̀. Ìbàjẹ́ wọn mọ̀ ni wọn bá gbàgbọ́. Ìbàjẹ́ gbàgbọ́, wọn bá jogún ìyè, wọn bá ní agbára, wọn bá ṣẹ́gun ayé. Wàá sọ fún ewé kí ó mọ̀ ṣiṣẹ́ mọ́, ewé òun ò ní ṣiṣẹ́. Wàá sọ fún àjẹ́ pé kò tó bẹ́ẹ̀ ni. Ọdún kan nílùú òyìnbó, mo sùn, bí mo ṣe wà nínú ìran mi, mo rí gbogbo àwọn àjẹ́ ayé, àwọn ẹ̀mí, wọ́n ń fò, wọ́n ń fò, wọ́n ń fò, wọ́n ń lọ pàdé ńlá. Àà nìkan bá fò lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní kí n ká lọ. Mo ní níbo? Ó láwọn ní ìpàdé nì. Ó dárúkọ Amẹ́ríkà pé ibẹ̀ làwọn ti fẹ́ ṣèpàdé ọjọ́ yẹn. Mo ní ẹ̀ lọ́wọ́ ní kémi Olúwa bá ọ wí. Ẹlẹ́ni àá tó ṣeé ṣe ni àá áńgẹ́lì òkùnkùn máa ń paradà di ìmọ́lẹ̀ lọ́wọ́ ẹni tí ò ní láti gbà fẹ́ni tó ní. Sátánì ò ní nǹkan tó ń gbà lọ́wọ́ ọmọ ni. Tí wọ́n bá ti sùn, tó gbàdúrà, tó ṣèfẹ́ Ọlọ́run, tó dẹ́ṣẹ̀, èṣù òun oṣù àwọn àjẹ́ àdúgbò yẹn, wọ́n á wá nú ẹ̀mí, wọ́n á gbárí ayé, wọ́n á gbà mí rẹ̀. Onísàmù ní Olúwa wa kò rí àmì wa mọ́, sọ́sọ́ nù ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀ ní. Onígbàgbọ́, mo bá fi bú, mo bá lajú, mo bá bẹ̀rẹ̀ àdúrà. Ah, n bá ní ẹ̀rọ gbà mí, mo mọ̀ ríran kan lónìí, gbogbo òkùnkùn ayé ni wọ́n ní wọ́n lọ ń ṣèpàdé ní ìlú òyìn ní Amẹ́ríkà ní òní yìí. Àwọn lóòótọ́ ni wọ́n ní òní ni wọ́n máa ń pe kinní kan níbí, wọ́n máa ń ṣe kinní kan ní ìlú yìí, kí ni wọ́n máa ń pe ọdún yìí ò máa rántí. Wọ́n ní òní ni ọdún yẹn, àwọn ọmọ ọmọ káàkiri gbogbo ilé, wọn mọ kànlẹ̀kùn, wọ́n á wọ oríṣiríṣi aṣọ bí aṣọ èṣù, wọ́n máa tọrọ sweet. Mo gbàgbé orúkọ ẹ̀, àwọn tó bá máa ti mọ̀. Mo ní so ó rèé. Àwọn aláìlóye, aláìnímọ̀, wọ́n á ní wọ́n kàn ń sọdún lásán ni, wọ́n á ní kò ṣe nǹkan kan. Ó ṣe mẹ́wàá o, kò sí nǹkan kan tí ń ṣe lásán. Halloween day náà ń pè é. Àṣegbà tí wọ́n ń sọdún Halloween yẹn, òru mọ́júmọ́ ẹ̀lẹ́mìíràn, àwọn gbogbo ẹ̀mí èso ayé wọ́n lọ ṣèpàdé, wọ́n lọ ṣèpàdé nílùú. Mo fi wọ́n bú, mo disturb ẹ̀, mo kí àdúrà mọ́lẹ̀, mo fi yín bú, mo fi yín rẹ́. Onígbàgbọ́, ọmọ Ọlọ́run ní Ọlọ́run ò kì í bá ọ sọ̀rọ̀. Ọmọ Ọlọ́run ní ò rí Ọlọ́run, ò mọ Ọlọ́run. Ẹlòmíì tún rí, ó nílára láti gbàgbọ́. Ẹlòmíì gbàgbọ́ ṣùgbọ́n kò ní tẹ̀lé, kò ní agbára tí ó fi ṣèfẹ́ Ọlọ́run. Onígbàgbọ́, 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 láì bàbá sí ọ̀rọ̀ Ọlọ́run, kí ló fẹ́ gbàgbọ́? Láì bàbá sí òdodo Ọlọ́run, kí ló fẹ́ gbàgbọ́? Láì bàbá gba òdodo ẹ̀ gbọ́, báwo ló ṣe fẹ́ jẹ́ olódodo? Báwo ló ṣe fẹ́ ní agbára Ọlọ́run? Ẹ ronú, ẹ pa ìwàdà, torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àkókò agbára rèé, ṣùgbọ́n tó burú jù ni pé ìwọ̀n ẹ̀rí ọ̀rọ̀ tó ń gbọ́, òun náà níwọ̀n agbára rèé ó mọ. Ìwọ̀n ìwàásù tó ń gbọ́ níwọ̀n. Pásítọ̀ mi gan bẹ̀rù èṣù. Ọdún kan mo lọ sí Àbújá, mo lọ kọ́ rẹ̀ mi, mo wá fẹ́ padà sí Ifẹ̀, ibi tí mò ń gbé, mi ò ní oore ọ̀fẹ́ àti padà. Mo kàn ríran ni Ọlọ́run bá sọ fún mi pé mo bá rí ọkọ àǹtí mi ó ń gbé Benue State, ló bá pè mí nù rẹ pé kí n jọ pásítọ̀ kí n máa bọ, èṣù ń pa wọ́n ní. N bá sọ fún rẹ, Olúwa fẹ́ kí n padà sí Ifẹ̀ mọ́, ó fẹ́ kí n máa lọ sí Benue State ní Ìgèdè. N bá gbọ́ bẹ̀ lọ, mo débẹ̀ lóòótọ́ náà, bá ní àwọn àjẹ́ ń pààyàn ní o, AIDS ń pààyàn ní o, gbogbo ìlú ń bẹ̀rù náà. Bá organize program fún mi ní àwọn churches kan bẹ̀. Mo bá ń wàásù, làwọn èèyàn nǹkan kan bá bátẹ́gùn ló gbélé, làwọn èèyàn bá ń gbọ̀n. Mo ní kí ló ṣe yín? Ṣé ẹ̀rù èṣù náà lẹ ń bà tó tó báyìí? Ẹ̀rù òkùnkùn náà lẹ ẹ wá lẹ́ fẹ́ rí Ọlọ́run? Ẹ̀rù ẹni tẹ́ ẹ jọ̀wọ́ ara yín fúnlẹ̀ ń ṣe. Ẹ̀rù ikú, ẹ̀rù àjẹ́ ní bà ẹ̀ mọ́ Ọlọ́run. Mo gbọ̀n wọ́n lára nù.
Ó fi tó ń bẹ̀rù lẹ̀, ó bẹ̀rù Ọlọ́run ló fi ṣẹ́gun tó ń bẹ̀rù. Kò sí àkọọ́lẹ̀ tó ní kẹ́ ẹ bẹ̀rù ayé, kẹ́ ẹ bẹ̀rù èṣù. Inú ayé èdè tí wọ́n nìyẹn, nítorí wọn mọ Ọlọ́run ni. Ẹ ronú, ẹ pa ìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Onígbàgbọ́, o kì í sọ onígbàgbọ́ tó o bá ti mọ Ọlọ́run, tó o bá ti gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó o bá ti kíyèsí òdodo Ọlọ́run, tó o bá ti gba òdodo yẹn gbọ́, o kì í ṣe onígbàgbọ́. O kì í ṣe onígbàgbọ́. Onígbàgbọ́, Bíbélì ní olódodo yóò yè nípa ìgbàgbọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Bí èmi àti wọ́, bí a kò bá wá Ọlọ́run rí, bí a kò bá mọ Ọlọ́run, bí a kò bá mọ òtítọ́, ẹ má jẹ́ kí n tàn yín, a lè ṣẹ́gun ayé, o ò lè déjọba ọ̀run. Bá ò bá bí o sì ní ní agbára ìsọdọmọ, tó o bá sì ti ní agbára ìsọdọmọ, ayé máa borí ẹ náà ní o, ajẹ́pọ̀ òdi tayé. Ẹ ronú, ẹ pa ìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ kí n kàwé Éfésù orí 1 ẹsẹ̀ 3 yẹn kíákíákíá, kí n gbàdúrà fún yín. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 3. Àkókò agbára, àkókò agbára, àkókò agbára. Bó o bá ní agbára tí Ọlọ́run ṣètò, bó o bá ní agbára tí Ọlọ́run fi fún ọ, tọ́lọ́run ti yọ̀ǹda fún ọ, ó gba òtítọ́ gbọ́, ó gba àwọn ìránṣẹ́ rẹ̀ gbọ́, ó gba òdodo Ọlọ́run gbọ́. Ẹ ronú, ẹ pa ìwàdà, torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Onígbàgbọ́, mo fẹ́ ka ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 16. Ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 11. Ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 11 kíákíá. Ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 3, mi ò ní pẹ́. Olùbùkún ni Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó ti fi gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi. Àní gẹ́gẹ́ bí ó ti yàn wá nínú rẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé, kí àwa kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́. Ẹni tí ó ti yàn wá tẹ́lẹ̀ sí ìsọdọmọ nípa Jésù Kristi fún ara rẹ̀, gẹ́gẹ́ bí ìdùnnú ìfẹ́ rẹ̀, fún ìyìn ògo oore ọ̀fẹ́ rẹ̀, èyí tí ó dàlù wá nínú àyànfẹ́ ẹni. Nínú ẹni tí àwa ní ìràpadà wa nípa ẹ̀jẹ̀ rẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, èyí tí ó sọ di púpọ̀ fún wa nínú gbogbo ọgbọ́n àti òye. Ẹni tí ó ti sọ ohun ìjìnlẹ̀ ìfẹ́ rẹ̀ di mímọ̀ fún wa gẹ́gẹ́ bí ìdùnnú rẹ̀, èyí tí ó ti pinnu nínú rẹ̀, fún iṣẹ́ ìríjú ti kíkún àkókò náà, kí ó lè kó ohun gbogbo jọ nínú Kristi. Ìbáà ṣe èyí tí ń bẹ nínú àwọn ọ̀run tàbí èyí tí ń bẹ lé ayé, àní nínú rẹ̀. Nínú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú, àwa tí a ti yàn tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìpinnu ẹni tí ń ṣiṣẹ́ ohun gbogbo gẹ́gẹ́ bí ìmọ̀ ìfẹ́ rẹ̀, kí àwa kí ó lè jẹ́ fún ìyìn ògo rẹ̀, àwa tí a ti ní ìrètí ṣáájú nínú Kristi, nínú ẹni tí ẹ̀yin pẹ̀lú nígbà tí ẹ̀yin ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ ni ìhìnrere ìgbàlà yín, nínú ẹni tí nígbà tí ẹ̀yin ti gbàgbọ́ pẹ̀lú, a fi ẹ̀mí mímọ́ ìlérí nì ṣe èdìdí yín, èyí tí í ṣe ẹ̀rí ìní wa fún ìràpadà ohun ìní Ọlọ́run sí ìyìn ògo rẹ̀. Nítorí èyí, èmi pẹ̀lú nígbà tí mo ti gbúròó ìgbàgbọ́ tí ń bẹ láàrin yín nínú Jésù Olúwa, àti ìfẹ́ yín sí gbogbo àwọn ènìyàn mímọ́, èmi kò sì sinmi láti máa dúpẹ́ nítorí yín, láti máa dárúkọ yín nínú àdúrà mi, pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, Bàbá ògo, lè fún yín lé ẹ̀mí nípa ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. Onígbàgbọ́, ẹ ronú, ẹ pa ìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àkókò ò tó, mo fẹ́ gbàdúrà fún yín, ṣùgbọ́n mo fẹ́ kó kíyèsí láti òní wípé Ọlọ́run ti rán agbára rẹ̀ sí ayé nípa Jésù Kristi ọmọ rẹ̀. Ọlọ́run ti rán agbára rẹ̀ sí ayé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ti rán agbára rẹ̀ sí ayé nípasẹ̀ òdodo rẹ̀. Ọlọ́run ti rán agbára rẹ̀ sí ayé nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa òtítọ́ rẹ̀. Ọlọ́run ti rán agbára rẹ̀ sí ayé kìkì pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, òun nìkan la ó fi agbára náà fún. Tó bá ti ṣòro fún ọ láti dúró tọlọ́run nìkan, tó.
Tó bá ti ṣòro fún ọ láti dúró ti òtítọ́ nìkan, tó bá jẹ́ sáàmù nìkan ló kàn ń sáǹkà, ìwọ fúnra rẹ ò ní ìbálò pẹ̀lú Ọlọ́run. Ẹlòmíì kẹ̀dẹ̀ ní ìwọ̀nba ọ̀rọ̀ Ọlọ́run tó mọ̀, ìfẹ́ ara ẹ̀ ló fi ń ṣe, kò ń ṣèfẹ́ Ọlọ́run. O kì í ṣe onígbàgbọ́, o kì í ṣe onígbàgbọ́. Ìyẹn ni pé ò ní agbára Ọlọ́run. Tó o bá sì ti jẹ́ onígbàgbọ́, ò kì í ṣọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run ni ó sì jogún ìjọba ọ̀run. Ọmọ Ọlọ́run ni ó jogún Ọlọ́run. Ọmọ Ọlọ́run nìlérí ó ṣẹ mọ́ lára. Ọmọ Ọlọ́run ni ó jogún agbára Ọlọ́run. Ọmọ Ọlọ́run ni ó ṣàkóso ayé. Ọmọ Ọlọ́run ni ó ṣèdájọ́ ohun gbogbo tí Ọlọ́run dá. Kì í ṣe èṣù, kì í ṣe ènìyàn, kì í ṣe òrìṣà. O kì í ṣe onígbàgbọ́ tó o bá ti mọ Ọlọ́run. O kì í ṣe onígbàgbọ́ tó o bá ti mọ òtítọ́. O kì í ṣe onígbàgbọ́ tí o bá ti mọ òdodo Ọlọ́run. Tó bá ti ní ọ lára láti gba Ọlọ́run gbọ́, tó bá ti ní ọ lára láti ṣèfẹ́ Ọlọ́run, o kì í ṣe onígbàgbọ́. Ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nínú ìgbàgbọ́, nínú òdodo ni agbára wà. Ẹ wo Jésù Kristi nígbà tí a darí ẹ̀ sí aginjù nínú ìwé Lúùkù orí 4 yẹn, èṣù lọ bá Jésù. Ò lóhunkóhun ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. Jésù fúnra rẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ló fi ṣẹ́gun èṣù. Ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde wá, ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ òdodo, ọ̀rọ̀ agbára ló fi ṣẹ́gun èṣù. Pásítọ̀ mi bàjẹ́, á ní fòròyàn kan wà, agbára kan wà, á lọ kọ́, á lọ bọ́ra ní òwò, á lọ máa ka sáàmù òdì. Ẹlòmíì àkóṣe ibi jọ. Agbára tó o bá ti mọ̀ ń ṣagbára mọ́. Ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, wọ́n máa ń fi ìbẹ̀rù sí Ọlọ́run ni, wọ́n máa ń tẹ́tí sí Ọlọ́run ni. Ohun tí wọ́n bá gbọ́ lẹ́nu Ọlọ́run ni wọ́n á sọ. Ohun tí Jésù ó lèmi kò í ṣe ohunkóhun bí bàbá mi ò bá ṣe tán. Ó ní gbogbo ohun tẹ́rí tí mò ń ṣe, tí mò ń sọ yẹn, ìgbà tí bàbá mi bá sọ ni. Bẹ́ẹ̀ ni àwọn tí à ń tọwọ́ ẹ̀ mọ́ darí, tí à ń tọwọ́ ẹ̀ mọ́ ṣamọ̀nà, àwọn ni ọmọ Ọlọ́run. Onígbàgbọ́, ìgbàgbọ́ nínú òdodo ni ó fún ọ ní agbára Ọlọ́run. Ìgbàgbọ́ nínú òtítọ́ Ọlọ́run ni ó fún ọ ní agbára ẹ̀mí mímọ́. Tó o bá ti ní agbára ẹ̀mí mímọ́, o ti ṣẹ́gun ayé. Láyé àwọn bàbá bàbá ọlá, wọ́n ní tẹ̀yàn bá lọ bá bàbá pé mo fẹ́ níyàwó, á ní sọ ti lẹ́mìí mímọ́ ná. Bàbá mò ń wá ṣá ní bàbá ní kọ́kọ́ lọ gbàdúrà, lọ gbẹ̀mí mímọ́ ná. Bàbá mo fẹ́ ṣe bá wọn ní kọ́kọ́ lọ gbẹ̀mí mímọ́ ná. Inú ìgbàgbọ́ la ti mọ̀ pé agbára Ọlọ́run ṣe kókó nínú ayé. Agbára náà kọ́kọ́ mọ̀ ń wá. John chapter 1 yẹn, ọ̀rọ̀ agbára ló kọ́ sọ ní, ó kọ́kọ́ sọ̀rọ̀, ó ní láìtẹ̀kọ́ ṣe lọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà, nípasẹ̀ rẹ̀ ní a dá ohun gbogbo. Ọ̀rọ̀ tá a fi dá ayé, ọ̀run, èṣù, ilẹ̀, omi, òkùnkùn, oṣó, àjẹ́, èmèrè, tá a fi dá gbogbo wọn, òun lọ̀rọ̀ òtítọ́ èyí tí Ọlọ́run rán sí wọ pé kó o gbàgbọ́, kó di agbára rẹ. Ìdá mi pé tí ọ̀rọ̀ yẹn bá ń gbénú ẹ, ẹlẹ́dàá gbogbo nǹkan ló ń gbénú ẹ yẹn. Tí ọ̀rọ̀ yẹn bá ń gbénú ẹ, ẹlẹ́dàá ayé, ẹlẹ́dàá ọ̀run, ẹlẹ́dàá èṣù, ẹlẹ́dàá òrìṣà, ẹlẹ́dàá òkùnkùn, ẹlẹ́dàá ọba, ẹlẹ́dàá ìjòyè ní ń gbénú ẹ yẹn. Ṣùgbọ́n Bíbélì wípé, ṣe mọ̀ pé ó tọ̀ àwọn tiẹ̀ wá, wọn ò gbà. Ìwé Ẹ̀sà chapter 53, ó ní ta ni ó gba ìwọ̀n agbọ́, ta la fapá Olúwa hàn fún? Torí ó dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀lẹ̀ ohun ọ̀gbìn. Ẹlòmíì àjọ á lòun lọ ṣọ́ọ̀ṣì, àní kírísítẹ́nì, ó tún lẹ́mìí àjẹ́ o. Ẹlòmíì á lóun kírísítẹ́nì, ó tún lẹ́mìí èmèrè o, yóò lọ pàdé o. Pásítọ̀ mi àlọ́mọ Ọlọ́run lòun, ó wà nú mùlẹ̀, ó wà nú awo, àlọ́mọ Ọlọ́run, àlọ́mọ ọkọ́ṣẹ́ wòlíì, àlọ́mọ Ọlọ́run lòun, ìfẹ́ ara ẹ̀ nìkan ni ó mọ̀ ṣe, ibi ẹlòmíì ni ó mọ̀ wá. O kì í so onígbàgbọ́ tí ìbá tí í ṣe ohun Ọlọ́run ló ń kíyèsí, tí kì í sọ̀rọ̀ Ọlọ́run ló ń tẹ̀lé, tí kì í ṣe ìfẹ́ Ọlọ́run ní bẹ nínú rẹ̀. Ó èé so onígbàgbọ́, olóògùn ní adáhunṣe ní ọ́, eléṣù ní ọ́, ẹni ibi ní ọ́, ò mọ Ọlọ́run. Àkókò táwa yóò ń ṣe àkókò ẹ̀sìn mọ́. Àkókò táwa yóò kì í ṣe àkókò òfin mọ́. Àkókò táwa yóò kì í ṣe àkókò ájò mọ́, kì í ṣe àkókò òrìṣà. Wọ́n wá nígbà tí wọ́n ti lọ. Ẹ̀yin ilẹ̀ ń bọ wọ́n tó rẹ́ rí wọn lákàndá, tó rẹ́ rí wọn lálágbára, ṣùgbọ́n wọn ò ṣẹ́gun ayé, wọn ò lè ṣàṣepé ẹran ara, wọn ò lè mú ìdèjọba ọ̀run. Ẹ lè tipa wọn ṣèfẹ́ Ọlọ́run. Ẹ ronú, ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Onígbàgbọ́ gbọ́dọ̀ jẹ́ni tó mọ Ọlọ́run, tó rí Ọlọ́run, tó gbọ́ Ọlọ́run gbọ́, tó ní ọ̀rọ̀ Ọlọ́run nínú rẹ̀, tó sì ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni wọ́n ń pè ní pé òun ṣe ìfẹ́ Ọlọ́run. Àkókò ti lọ, ṣùgbọ́n tọ́lọ́run bá fa bíbọ̀ rẹ̀, tí Jésù bá fa bíbọ̀ rẹ̀, tó bá fà sẹ́yìn díẹ̀, a ó tún tẹ̀síwájú níjọ́ mẹ́jọ. Àkókò agbára rèé.
Ẹ ronú, ẹ pa ìwàdà, torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nígbà táwa wà nínú ayé tá a lágbára, tá a kó gbogbo ẹ̀jọ́, wọn ò jẹ́ á lè ṣe nǹkan kan, wọ́n ṣẹ́gun wa ni, torágbára wọn ni. Ohun ayé á bá ayé lọ. Gbogbo wọn nìdájọ́ ti wà lórí wọn, àtewé àtegbò àtèṣù àtòkùnkùn àtàjẹ́ àti Bíbélì pé nínú iná ọ̀run àpáàdì lọ́lọ́run ó dágbára onírun àwọn ènìyàn búburú sí. Onígbàgbọ́, pípa lápá òrìṣà orílẹ̀-èdè nu, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ẹ ló ń sọ̀rọ̀ òrìṣà. Ẹ wá sọ fún mi, agbára tí ń takò ọgán, tí ń takò òdodo, agbára tí ń takò òtítọ́. Ẹ ronú, ẹ pa ìwàdà, nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Mi ò bó lórìṣà, mi ò bórìṣà. Mo fẹ́ràn Ògún, mo fẹ́ràn gbogbo ayé ju ìwọ tó ń sìn wọ́n gan lọ, torí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ọlọ́run fẹ́ràn ohun gbogbo, èmi pẹ̀lú fẹ́ràn wọn, ṣùgbọ́n kí wọ́n mọ Ọlọ́run ni, kí wọ́n nígbàlà ni, kí wọ́n lè dé ìjọba ọ̀run, kí wọ́n lè jogún agbára, kí gbogbo wa jẹ́ elédè kan náà, olóhùn kan náà. Tó bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run là ń kíyèsí, tó bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run la gbàgbọ́, àbámọ̀ jẹ́ Olúwa kan, ẹ̀mí kan, ohùn kan àti agbára kan láyé. Ayé ìbá ti pasẹ̀ bẹ́ẹ̀ di tuntun, ìbá ti pasẹ̀ bẹ́ẹ̀ di ibùgbé Ọlọ́run, ìbá ti pasẹ̀ bẹ́ẹ̀ ìbá di ìṣelógo fún Ọlọ́run. Ẹ wo ń tẹ́ ẹ̀ṣọ́ ayé dà. Onígbàgbọ́, ẹ ronú, ẹ pa ìwàdà, torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Jẹ́ kí ènìyàn burúkú ọ̀nà rẹ̀ sílẹ̀ àti ẹlẹ́ṣẹ̀ kúrò ní ìrònú rẹ̀. Jẹ́ kí wọn kí ó yí padà sí Olúwa. Onígbàgbọ́, Jésù ló sọ pé sóun ó sì bá ìgbàgbọ́ láyé. Jésù ń sọ̀rọ̀ àkókò yìí pé ṣé òun ó sì padà bá ìgbàgbọ́ láyé. Mo wá ń sọ pé tí ò bá ti sí ìgbàgbọ́ láyé, kò sónígbàgbọ́. Tí ò bá ti sónígbàgbọ́, kò sí ọmọ Ọlọ́run. Tí ò bá ti sí ọmọ Ọlọ́run, a jẹ́ pé kò sí agbára Ọlọ́run láàrin ayé. Olúkúlùkù ti tẹ̀lé ọ̀nà rẹ̀ nítorí wọn kò mọ Ọlọ́run. Bóò ló ṣe fẹ́? Bíbélì pé wọ́n ń ké pe ẹni tí wọn kò mọ̀. Ìdí tí ò jẹ́ kádùúrà ó gbà nìyẹn, torí ò mọ Ọlọ́run gan. Tó o bá mọ Ọlọ́run, yóò hàn nínú ìwà rẹ̀. Wàá ṣèfẹ́ Ọlọ́run, wàá bẹ̀rù Ọlọ́run. Ìwọ fúnra rẹ gan, wọn ò rí ẹ̀dá Ọlọ́run nínú ẹ. Ò ní bà tèèyàn jẹ́, ò ní rojú ẹlẹ́jọ́, ò ní wá ìṣubú ẹlòmíì, ò ní jẹ́ ohun olóhùn gbà, ò ní lọ máa bọ òrìṣà, ò ní máa bọ̀wọ̀ fáwọn, máa pè yá àjẹ́, pè yé mèrè, pé oṣó. Òyìnbó onígbàgbọ́ mọ́, ẹlẹ́bọ ní ọ́. Èso onígbàgbọ́ mọ́, o ti dòkùnkùn. Ẹ ti ń sin tọ́lọ́run dájú Ọlọ́run lọ. Ẹ ronú, ẹ pàwàdà lónìí. Ẹ yí padà sí Ọlọ́run nìkan ṣoṣo. Ẹ yí padà sí òtítọ́. Ẹ jọ̀wọ́ fún òtítọ́. Ẹ jẹ́wọ́ agbára Ọlọ́run. Mo ka ìwé Genesis orí 15 fún pé Abraham gbọ́ Ọlọ́run gbọ́, àkàsí fún ní òdodo. Láì bàbá gbọ́ Ọlọ́run gbọ́, láì bàbá gba òtítọ́ gbọ́, ò kì í ṣolódodo. Tó o bá ti ń ṣolódodo, ò kì í sọmọ Ọlọ́run. Tó o bá ti gbàgbọ́ nínú èdè àti ọ̀rọ̀ Ọlọ́run, ò lè ṣẹ́gun ayé. Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín. Ọlọ́run tó dá ọ̀run òun ayé, Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó rán ọ̀rọ̀ ẹ̀ wá sáyé, tó rán agbára ẹ̀ wá sínú ènìyàn, ẹni tó rán ọ̀rọ̀ wá tó wí pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Ọlọ́run tó wí pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò ré kọjá bọ́ sínú rẹ̀, yóò sì ṣẹ́gun ayé. Ṣùgbọ́n olóòótọ́ àwọn èèyàn rẹ wá, wọn ò mọ̀ ọ́, wọn ò sì gbà ọ́ gbọ́. Mo béèrè fún àánú tí wọn ò fi rí ọ. Gbogbo ẹni tí ń gbọ́ ọ̀rọ̀ yìí tàbí tí ò tún padà gbọ́, lórúkọ Jésù, Olúwa ṣàánú fún wọn. Ní orúkọ Jésù, Olúwa ṣí wọn níyè, Olúwa ṣí wọn ní ojú. Lórúkọ Jésù, jẹ́ kí ìmọ́lẹ̀ òtítọ́ mọ́ wọn. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù lónìí, jẹ́ kó tú wọn sílẹ̀ nínú ìgbèkùn wọn. Mo fi bú gbogbo ohun tí ò jẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run, tí ò jẹ́ ẹ mọ Ọlọ́run, tó jẹ́ kẹ́ ẹ máa bẹ̀rù ayé, èṣù, òrìṣà, ìjọba, òfin alágbára ju Ọlọ́run tó dá ọ lọ. Mo fi ohun náà bú lónìí kó dẹni ìfibú. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kí gbogbo ìjọba tó lòdì kó ṣubú. Bíbélì pé wọ́n ṣubú, àwa làwọn ó dìde. Lórúkọ Jésù Kristi, kí wọ́n ṣubú. Gbogbo ohun tó dí gàgá lórí ẹ, gbogbo ohun tó fi ọ́ sígbèkùn lónìí, iná kó jó dànù. Gbogbo ohun tó lòdì sí àmì Ọlọ́run láyé ẹ lónìí kó ṣègbé. Kí ìmọ́lẹ̀ Ọlọ́run mọ́ ọ. Mo fẹ́ kí òye tí mò ń sọ yí ọ lórúkọ Jésù, kó yẹ yí ọ. Kí wọ́n fúnra rẹ kó kúnlẹ̀ kó ké pe Ọlọ́run lálẹ́ pé Ọlọ́run jẹ́ kí n mọ̀ ọ́. Lórúkọ Jésù, kọ́lọ́run sọ̀rọ̀ ẹ̀ di mímọ̀ fún ọ. Ní orúkọ ńlá Jésù Kristi, orúkọ Olúwa wa Jésù Kristi kó wá orí, kí òdodo Jésù kó gbà ọ́, ẹ̀jẹ̀ Jésù kó rà ọ́ padà o, kó ṣẹ́gun ayé. Lórúkọ Jésù, mo fi àìsàn bú, mo fi ikú bú, mo fi ìpọ́njú bú, mo fi gbèsè bú. Lórúkọ Jésù, iná kó jó wọn. Ọ̀nì tó la ẹnu yìí lórúkọ Jésù, ọ̀nì tó la ẹnu láti gbé ọmọ ìgbé eré ayé rẹ mì, lórúkọ Jésù, idà ọ̀run kó gé orí ẹ̀ dànù.
Lórúkọ Jésù Kristi, iná ọ̀run kó jó òkùnkùn. Gbogbo agbára àá, mo fi ìpinnu ikú bú fún ọ. Ìwọ tó ń ṣe àìsàn tí o ní àìsàn ẹ̀jẹ̀ ríru, mo mọ̀ fi bú. Wọ́n fẹ́ tipa bẹ́ẹ̀ pa ọ́, ṣùgbọ́n lónìí lórúkọ Jésù, kí ẹ̀jẹ̀ rẹ gba àlàáfíà, kí ẹ̀jẹ̀ rẹ gba ìyè. Mo fi ẹ̀jẹ̀ ríru ìbú, mo fi àá. Wọ́n á ní ẹ torí òsinmi ni, ẹ wọ́n á nítorí wàhálà ẹ pọ̀ ni, wọ́n á nítorí òun ronú, torí wọn ò lóye. Ẹyẹ òkùnkùn ni mo rí tó dúró tó hàn yẹ́ yìí. Mo fi ẹyẹ ìbú tó ń ṣiṣẹ́ ẹ̀jẹ̀ ríru, mo fi òkùnkùn ìbú tó fẹ́ pa á, òun kọ́ ló dá ọ. Ègbé ni fún gbogbo Ọlọ́run tí kì í sọ Ọlọ́run ẹlẹ́dàá. Gbogbo ẹ̀yin tí wọ́n ti mú ní ìgbèkùn àìsàn lórúkọ Jésù, ẹ di òmìnira. Akọ́pẹ́ bá mo bá sọ ọ́ dòmìnira, dòmìnira tòótọ́. Ní orúkọ Jésù, ẹ di òmìnira. Kí ilé yín di òmìnira lórúkọ Jésù, kí àgọ́ ara yín di òmìnira, ẹbí yín kó di òmìnira, kí ìmọ́lẹ̀ mọ́ yín. Ẹ gba agbára Ọlọ́run, kọ́lọ́run mi kó bá yín sọ̀rọ̀, kó bá yín pàdé, kẹ́ ẹ sì gbà á gbọ́, kẹ́ ẹ ti bí ìyè olódodo, kẹ́ ẹ sì jogún agbára. Ẹ ó rí àánú gbà, ìmọ́lẹ̀ yóò mọ́ yín ní orúkọ ńlá Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ ó rí Ọlọ́run, ẹ ó ṣàṣeyọrí, ẹ ó ṣe eré. Ògo ni mo rí ọwọ́ agbára tó wà yìí. Ọwọ́ agbára ti dé láti gbà ọ́, Olúwa o. Mo rí Ọlọ́run fúnra rẹ̀ lórúkọ Jésù Kristi. Ẹ̀rí àwọn kan ń ta ọfà wá, ọfà wọn ò lè bárù mi láéláé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni mo rí Ọlọ́run tó ń tọ̀ ọ́ bọ̀ lórúkọ Jésù Kristi láti ṣẹ́gun ayé, láti fa irúgbìn èṣù àtọfà ayé run lára rẹ̀. Ọgbà o, èèyàn kan gbọ́n tí mò ń sọ. Ọlọ́run nílérí láti mú lọ sí ilẹ̀ jíjìn kan. Ọlọ́run lòun ó la ọ̀nà yẹn torí mò ń wo ilẹ̀ tuntun níwájú ẹ. Ẹni tó dá ọ̀run ayé yóò bí ọ wò lórúkọ Jésù, ọ̀nà rẹ yóò dára. Ẹ ó rí àánú gbà. Mo fi gbogbo irúgbìn èṣù ibú, mo fi gbogbo àmì tó jẹ jáde lára ẹnìkan ìbú lórúkọ Jésù, kí iná kó jó di òmìnira, kó lọ ṣàṣeyọrí. A ó máa yan Ọlọ́run. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa. Mo kí yín lórúkọ Olúwa wa. Ìpàdé tún dijọ́ mẹ́jọ bí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ní àìpẹ́, a ó bọ̀ sórí péjì tiwa gangan tí nọ́mbà wa wà níbẹ̀, tá ó ti bẹ̀ máa share. À ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Ọlọ́run ó gbọ́ àdúrà yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ń ṣiṣẹ́ Ọlọ́run yẹn, tẹ́ bá bá wa share ẹ̀, share lórí péjì tiẹ̀ náà, ẹ bá wa share ẹ̀ káàkiri. Ọ̀rọ̀ Ọlọ́run yóò tú ọ sílẹ̀, yóò gbé ọ wò, ó sì rí àánú ọ̀rọ̀ náà gbà. Ìlérí Ọlọ́run ó ṣẹ o, ẹ ó ṣàṣeyọrí. Ọlọ́run ògo ni fún ọ, Jésù Olúwa wa. Àmín.